Aláàánú náà máa
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí yín pé ẹ kú déédé àsìkò yìí o. Ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo ilé ńkọ́? Àjíǹde aró máa jẹ́ o. A kí gbogbo yín lọ́tún, a kí gbogbo yín lósì. Ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ gidi ni, tàbí ká sọ pé nǹkan tó dáa ni. Kí ló fà á tí mo fi sọ pé nǹkan tó dáa òun ni nǹkan tá a gbé wá? Ni pé àwọn Yorùbá bọ̀, wọ́n ní pé ìbùkún ni fún olùlàjà. Wọ́n dẹ̀ ti máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́ wípé tí o bá mọ̀ pé o lè parí ìjà, èèyàn mi, gbìyànjú kó o tún má ṣe dákún ìjà o. Tó o bá lè parí ìjà, gbìyànjú kó o má wulẹ̀ dákún ìjà. Yes, òun ló dífá fún ọ̀rọ̀ Parí Olódó àti Mr Latin, ọ̀rọ̀ tó jẹ́ pé awuyewuye ń lọ nígboro níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ pé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí, kí gan ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ báyìí, torí pé ní tíátà, àbí ká sọ pé film industry, ọ̀rọ̀ yìí ti fẹ́ máa di nǹkan tí ó fẹ́ máa di wàhálà, ó ti fẹ́ máa di nǹkan tó jẹ́ wípé àwọn èèyàn míì tó ti fẹ́ máa dá sí, tó sì fẹ́ ti di nǹkan tí epo kálukú ti fẹ́ máa táwọn síra wọn. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ tá a mú wá fún yín òun náà ni pé ọ̀rọ̀ Parí Olódó àti ti Mr Latin, wọ́n ti parí ìjà o. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́, Parí Olódó fi ọ̀rọ̀ ránṣẹ́, màá dẹ̀ play rẹ̀ fún yín. Parí Olódó fi ọ̀rọ̀ ránṣẹ́, màá dẹ̀ play rẹ̀ fún yín. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ pọ̀ lábẹ́lẹ̀ láti rí dájú wípé gbogbo wàhálà yẹn ó jẹ́ rodò tó sì lọ́ mú mi, láti rí dájú wípé gbogbo nǹkan tó ń rùn yẹn ó ti tán lẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dá sí. Lágbára Ọlọ́run, ojú òní tì yín o, ẹ̀ẹ́dẹ̀ ní rí gbé sọnù bí o bá ṣe bí ọmọ. Ṣé ọ̀rọ̀ ti Parí Olódó ni ọ̀rọ̀ ti Parí Olódó fi ránṣẹ́? Ok, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ìròyìn kan bẹ tí mo fẹ́ fún yín, ìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà, but lẹ́yìn ìgbà tí n bá play ọ̀rọ̀ ti Parí Olódó tán, òun la tó máa lọ sí abala ibẹ̀ yẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ nǹkan tí Parí Olódó sọ lẹ́yìn ìgbà tí ìjà parí. Ẹ jẹ́ á gbọ́ yẹn náà.
Ìgbà náà ń pa òun kí n pàwọ́ ayé ò ní pàgbà yín mọ́lẹ̀ lágbára Ọlọ́run. Àní wàrà wá sí ìdùnnú àtayọ̀ tẹ́ fi ṣe mí là ń ṣe fi ṣe mí lóore ẹ̀ bá àánú orí Ọlọ́run pàdé lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo tún fẹ́ bẹ̀ wá lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ rọ̀ wẹ́ olólùfẹ́ àwa òṣèré lẹ́ẹ̀kan sí i pé kí ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run. Ẹ lótìtọ́, òyìnbó máa ń sọ̀rọ̀, Yorùbá máa ní kò lè ṣe tíjà bá wà o, tíjà bá wà ká parí rẹ̀ lóòótọ́ o. Ẹ bá rí ọ̀rọ̀ tó ń lọ láàrin èmi àti Latin, that is my blood brother. Èsì tí mo fún is not an embarrassment to him. Mo kún láti fún gbà ní ìmọ̀ràn. Ohun èèyàn láyé ń ṣọ́, tí èèyàn bá sọ lẹ́nu láyé ń ṣọ́. Even kan má sọ pé mi ló ń bá wí, ọ̀tọ̀rọ̀ yìí ta bá ojú, ó ta bá mú, ó ta bá etí, ó ta bá gbogbo yìí. So lèmi ṣe jáde láti sọ̀rọ̀ pé ọ̀rọ̀ yìí kù díẹ̀ káàtó.
Torí music tí wọ́n ń play lẹ́yìn, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún yín kó lè yé dáadáa. Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí, ẹ̀ ń gbọ́ ariwo kan tó ń dún lẹ́yìn. Ẹ̀hẹ́n, ariwo kan ń dún lẹ́yìn. Now, nǹkan tí bàbá Parí Olódó ń try láti sọ ni pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn àti Mr Latin, wọ́n ní Latin o, wọ́n ní àbúrò àwọn dáadáa ni, wọ́n ní ohun àwọn òǹdẹ̀láyé ń sọ pé gbogbo ọ̀rọ̀ táwọn sọ yẹn, bó tiẹ̀ jẹ́ pé Latin bá sọ pé àwọn gan kọ́ lòun bá wí, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn tábà ojú, tábà imú. Àmọ́ kókó nǹkan tí Parí Olódó sọ ńbẹ̀ náà ni pé ẹ̀yìn èèyàn òun láyọ̀ láti sọ fún yín pé àárín àwọn àti Mr Latin ti padà tó. Wọ́n ní ẹ sọ pé ó ti lọ. Àkọlé tí wọ́n kọ sórí news yẹn nìyẹn. Wọ́n ní ẹ sọ pé ó ti lọ, ẹ pé no more war. Yes, bó ṣe fi bí Parí Olódó ṣe fi bẹ́ẹ̀ nìyẹn. Ibi tí mò ń lọ mẹ́ ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí àǹfààní ò sí nínú pé kí ìjà ó máa ṣẹlẹ̀ níbì kan. Òun ló jẹ́ kí n dáṣà wípé téèyàn ò bá lè parí ìjà, ó better kó nítòun má tún wòlẹ̀ dákun rárá. Tí ìjà bá ṣẹlẹ̀, téèyàn ò lè parí ẹ̀, ṣe mọ̀ pé it's better kó nítòun kó má tún dákun. Ìyẹn ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ilé ayé. Àwa dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni tó jẹ́ pé wọ́n dá sí ọ̀rọ̀ náà. Tó ọ̀rọ̀ Latin àti Parí Olódó ó ti parí o. Ìròyìn mi rèé tí mo fẹ́ mú wá fún yín, bó tiẹ̀ jẹ́ pé ìròyìn yìí ọ̀nà rẹ̀ jìn gidi gan, ṣùgbọ́n ó yẹ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Wọ́n ní àwọn agbébọn ṣínà ìbọn bolẹ̀ níbi ayẹyẹ ìgbéyàwó, èèyàn 13 sì jáde láyé lójú ẹsẹ̀. Ìròyìn sọ pé ààrẹ Honduras Castro ó kéde òfin kónílé ó gbélé lẹ́yìn tí agbébọn kan tó dédé ṣínà ìbọn bolẹ̀ níbi ayẹyẹ ọjọ́ ìbí tí èèyàn 13 sì di olóògbé. Ọkùnrin 12 àti obìnrin kan ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ lásìkò tí wọ́n ń gbádùn ayẹyẹ ọjọ́ ìbí náà lọ́wọ́.
Yàtọ̀ sí àwọn 13 yìí, wọ́n tún ṣekú pa àwọn èèyàn míì lágbègbè Sula Valley, èyí tó mú kí àpapọ̀ iye àwọn èèyàn tí wọ́n pa lọ́jọ́ náà jẹ́ 20. Ìjọba orílẹ̀-èdè náà sọ pé ó ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́wọ́ àwọn tó ń gbé egbògi olóró nínú. Ó ti wá kéde ìgbélé láti aago 9 alẹ́ sí aago 4 òwúrọ̀ fún ó kéré tán ọjọ́ 15, ìyẹn ọ̀sẹ̀ 2 gbáko. Ìjọba fi kún pé ìgbélé náà yóò tàn dé ìlú San Pedro lọ́jọ́ 4 oṣù tó ń bọ̀. Bákan náà, Castro ní ìgbésẹ̀ náà kò ṣẹ̀yìn àti fòpin sí ìṣekúpani lọ́nà àìtọ́ tí àwọn tó ń gbé oògùn olóró ń dá sílẹ̀. Ó ní a ti gbé ìgbésẹ̀ láti máa mú àwọn tí a fura sí. Ó fi kún pé ìjọba yóò tún dá 1,000 àwọn agbófinró sí agbègbè tí ìkọlù náà ti wáyé. Àwọn yóò tún fún ẹnikẹ́ni tó bá lè ṣe àmọ̀nà bí ọwọ́ yóò ṣe tẹ àwọn afurasí ọ̀hún ní owó tí iye rẹ̀ tó tó 33,000 dọ́là. Honduras jẹ́ orílẹ̀-èdè kan tí àwọn tó ń gbé oògùn olóró tí wọ́n máa ń lọ lọ́pọ̀ ìgbà. Àwọn tó ń gbé oògùn olóró wọ́n tún máa ń lo àwọn orílẹ̀-èdè míì tó súnmọ́ Honduras bíi El Salvador àti Guatemala láti máa kó egbògi olóró wọ ilẹ̀ Amẹ́ríkà. Ẹ̀wẹ̀, ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí àwọn agbébọn kan tí wọ́n ṣínà ìbọn bolẹ̀ nílùú Tegucigalpa, níbi tí obìnrin 36 tí wọ́n ti jáde láyé. Ìròyìn tó rọ́ wà ń bẹ̀ yẹn, in fact, ó jẹ́ nǹkan tí pé ó dùn ní jọjọ díẹ̀, ó dùn ní jọjọ díẹ̀. Bákan náà, ìròyìn mìíràn lọ́wọ́ ọ̀sàlẹ̀ níbi tó ti sọ pé Adeleke àti àwọn jàǹdùkú rẹ̀ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà ní Yídì, APC ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rí tó sọ pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti sọ pé òun kò ní fi ara mọ́ ìjà òṣèlú àti dídá àlàáfíà ìlú rú láti ọwọ́ ẹni tó yẹ kó jẹ́ olórí aláàbò ìpínlẹ̀ Ọ̀ṣun. APC sọ èyí gẹ́gẹ́ bí èsì sí wàhálà tó wáyé láàrin gómìnà Adémọ́lá Adélékè àti sẹ́nẹ́tọ̀ ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀ Ajíbọ́lá Bashir níbi àdúrà ọdún Iléyà nílùú Òṣogbo. Alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà tó sọ ọ̀rọ̀ náà, Sòókò Tajudeen Lawal, ó sọ nínú àtẹ̀jáde kan tó fi síta pé ẹgbẹ́ kò rojú sí bí gómìnà Adeleke ṣe dá wàhálà sílẹ̀ ní gbàgede Yídì nílùú Òṣogbo. Ó ní àṣìlò ipò ní ìwà tí gómìnà Adémọ́lá Adeleke àtàwọn tó wà pẹ̀lú rẹ̀ hù, bí àwọn jàǹdùkú gómìnà ṣe fẹ́ fi ipá lé sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Bashir àti Alhaji Tajudeen Alhaji Tunde Badmus, ẹni tó jẹ́ aṣíwájú ti ìlú Òṣogbo, kúrò ní ààyè tí wọ́n jókòó sí ní Yídì, àti bí gómìnà ṣe pàṣẹ pé kí àwọn ọlọ́pàá mú àwọn méjèèjì ló dá wàhálà sílẹ̀. Ẹgbẹ́ òṣèlú APC tó fi ẹ̀sùn kàn pé gómìnà tún pàṣẹ pé kí wọ́n ti ilẹ̀kùn Yídì pa nítorí kí ọwọ́ lè tẹ àwọn èèyàn méjèèjì. Èyí sì mú kí àwọn aráàlú gbéná wojú àwọn jàǹdùkú gómìnà. Gómìnà kò sọ̀kalẹ̀ rárá kúrò nínú ọkọ̀ rẹ̀ ní Yídì. Bákan náà sì ni kò dúró kí àdúrà bẹ̀rẹ̀ tó fi lọ. Èyí tako nǹkan tí gómìnà Adeleke sọ nínú àtẹ̀jáde tó fi síta lórí ìṣẹ̀lẹ̀ náà pé ìgbà méjì tí òun gbìyànjú láti wọlé sínú Yídì ni àwọn jàǹdùkú sẹ́nitọ̀ Ajíbọ́lá dí ọ̀nà fún òun. Ọ̀rọ̀ tí gómìnà Adémọ́lá Adeleke ti sọ tẹ́lẹ̀ rèé o. Ó ní ó ya òun lẹ́nu láti bá àwọn agbanipa tí wọ́n rán sí òun ní Yídì ọdún. Adeleke ló sọ bẹ́ẹ̀ pé ó yà lẹ́nu bó ṣe jẹ́ pé àwọn agbanipa ni wọ́n rán sí òun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ̀ Adémọ́lá Adeleke, ní àlàáfíà òun ló jẹ òun lógún, tóun sì mọ̀ pé àlàáfíà ni òun padà dé ilé òun lẹ́yìn rògbòdìyàn tó wáyé láàrin òun àti sẹ́nitọ̀ tẹ́lẹ̀ tó tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC Ajíbọ́lá Bashir níbi àdúrà ọdún. Òwúrọ̀ Ọjọ́rú ni ìròyìn jáde pé gómìnà Adeleke bínú kúrò níbi àdúrà ọdún lẹ́yìn tí àwọn jàǹdùkú tó jẹ́ ti sẹ́nitọ̀ Ajíbọ́lá kọjú ìjà sí i. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún gómìnà Malam Ọláwálé Rasheed fi síta, ó ní ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún gómìnà lórí ipa tí sẹ́nitọ̀ Ajíbọ́lá kó nínú ìkọlù náà, pẹ̀lú bó ṣe jẹ́ pé ó jókòó sí ààyè ìjókòó tí wọ́n yà sọ́tọ̀ fún gómìnà níbi àdúrà ọdún náà. Gbogbo ìgbìyànjú láti mú kí sẹ́nitọ̀ nígbà kan rí òun fi ààyè náà sílẹ̀ ló já sí òfo. Malam Ọláwálé sọ pé Lílù ni àwọn tọ́ọ̀gì sẹ́nẹ́tọ̀ náà ni wọ́n lu àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó béèrè àpọ́nlé fún gómìnà. Ó ní gbogbo ìdí ti dàrú nígbà tí gómìnà fúnra rẹ̀ yóò fi dé síbi ètò àdúrà ọdún, tó sì yà lẹ́nu púpọ̀ láti rí àwọn jàǹdùkú tó di ìhámọ́ra káàkiri gbogbo ibùdó yídì tí wọ́n ti fẹ́ kírun ọdún. Àwọn òṣìṣẹ́ aláàbò fi tó wa létí pé wọn kò mọ àwọn jàǹdùkú náà, àwọn ò sì mọ àwọn tó kó wọn wọlé sí yídì pẹ̀lú èròǹgbà láti pa gómìnà àti àwọn èèyàn pàtàkì mìíràn tó wà ní inú ìṣèjọba. Àtẹ̀jáde náà tó sọ pé ìgbà méjì ni gómìnà gbìyànjú láti wọlé síbi àdúrà, àmọ́ tí àwọn jàǹdùkú yìí tí wọ́n takú pàwọn ò ní gbà, èyí tó mú kí àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ kán tètè gbé kúrò wọ inú ọkọ̀ rẹ̀ pé kó máa lọ. Gómìnà Adémọ́lá Adélékè tó wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn nípínlẹ̀ Ọ̀ṣun láti gba àlàáfíà láàyè lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló ní òun pàṣẹ fún àwọn iléeṣẹ́ aláàbò tó fi mọ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun láti fi òfin mú gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìkọlù sí gómìnà ọ̀hún. Tó ẹ̀yìn yẹn wà bí ó ṣe jẹ́ ohun tá a ní ká fi tó yín létí òun nìyẹn o. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé ibi tá a ti bẹ̀rẹ̀ wípé àwọn méjèèjì wọ́n ti parí ìjà wọn, Parí Olódó àti Mr Latin. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat yìí ni.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.